Ọdún yìí àyàbọ̀, kò nílé kókó mọ́ ẹ.
Ọdún yìí àyàbọ̀, ọdún yìí àyàbọ̀, ọdún yìí àyàbọ̀, Onílé kókó mọ́ ẹ.
Orúkọ Jésù. Bùkọ́lá Abíọ́lá Òṣùbù ọmọ Aládé, ọdún yìí àyàbọ̀, kò mà nílé kókó mọ́ ẹ.
Ọdún yìí àyàbọ̀, ọdún yìí àyàbọ̀, Ọdún yìí àyàbọ̀, Onílé kókó mọ́ ẹ.
Ọlọ́jọ́ ìbí. Kú oríire. Wà pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe ń pẹ́, wọ́n dẹ̀ jẹ́ ọmọ. Ọdún yìí àyàbọ̀, kò mà nílé kókó mọ́ ẹ.
Ọdún yìí àyàbọ̀, ọdún yìí àyàbọ̀, ọdún yìí àyàbọ̀, onílé kókó mọ́ ẹ.
Ọdún yìí Pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe ń pẹ́, wọ́n dẹ̀ jẹ́ ọmọ nínú owó àtọlá pẹ̀lú àlàáfíà. Ọdún yìí àyàbọ̀, kò mà nílé kókó mọ́ ẹ.
Ọdún yìí àyàbọ̀, ọdún yìí àyàbọ̀, ọdún yìí àyàbọ̀, onílé kókó mọ́ ẹ.
Òṣùbù ẹ̀kú Bùkọ́lá Abíọ́lá ọmọ wa Aládé, màmá Ọmọlọ́lá, ọdún yìí àyàbọ̀, kò nílé kókó mọ́ ẹ. Màmá Mercy òun jẹ́ ọmọ kò ní kan,